Ọ̀tá wo sọ̀tà dáríjì, tálábà àyìnbí rẹ̀. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Ní ọmọ ní òtọ́jú wa, kò sí mọ́ àìlera wa. Gẹ́gẹ́ ló gbé wa lápá rẹ̀, kò sì jẹ́ ọ̀tá yọ̀ wá. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun.
Eh? Ah!
Ṣé rántí lọ́jọ́ ọjọ́ yẹn tọ́ba ò tí ì ṣe tán nínú ayé Jósẹ́fù, àwọn tí ẹ̀kọ́
Eli kàbí kàbí. Suraya Karatunda Kadimbade.
Tó fẹ́ ṣe bẹ̀bẹ̀ nínú ayé Jósẹ́fù, aya bàbá olówó yẹn ó tún fẹ́ kọ́ máa fẹ́ òun, ṣùgbọ́n Jósẹ́fù ò lè ṣe, ọba ò tí ì ṣe tán tó fẹ́ ṣe bẹ̀bẹ̀, aya olówó yẹn.
Ó ṣe kí ni?
Ló bá sọ sí Ṣùgbọ́n lọ́jọ́ ọjọ́ kan, ọjọ́ tọ́ba
Ó ṣá prápra. Lè ṣe é dìgò.
Nínú ayé Jósẹ́fù,
Ẹ̀mí ń gbé wọlé, ẹ̀mí ń gbé wọlé bẹ́ẹ̀.
Olórí àpótí ló wá rántí Jósẹ́fù tó wà nínú túbú. Ọba bá ní kó mú jáde torí pọ́ba ti ṣetán tó fẹ́ ṣe bẹ́bẹ́. Olórí ẹlẹ́wọ̀n ó wá dolórí aláṣẹ, ẹ wá wáyé wa lóde.
Olórí ẹlẹ́wọ̀n dolórí aláṣẹ, ó tún ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà náà, ṣe é rántí?
Gbogbo ènìyàn ló ń bú wa, ṣùgbọ́n lọ́jọ́ ọjọ́ kan, ọjọ́
Ẹni tó ṣe ẹlẹ́wọ̀n ó wá jẹ pírẹ́sídẹ̀ǹtì Nàìjíríà, ṣe é rántí?
Padà wá di fáṣọ àgbàdo lóògùn dáwọ̀ májú fàdí.
Ọlọ́run agbójú lékẹ́ni, àwọn kan ní agbẹ̀bùrú kẹ́ni. Tó bá gbójú lékẹ́mi, bàbá ta ní òbí? Tó bá fẹ́ ṣoore ayọ̀ nínú ayé mi, kí lẹ fẹ́ ṣe ń pa ẹ̀? Ẹ́ sàndìbọ̀.
Tí Jésù mi ṣe fún mi, wá wo oore tí Jésù mi ṣe fún mi, wá wo oore tí Jésù mi ṣe fún mi, tó bá ṣe wọ̀ ni wà lówó lọ́wọ́ mi.
Oore tí bàbá ṣe fún mi, oore tí Gọ́dùmọ̀rè, ẹ mo sọ lè bó mọ́ Yorùbá ni ó Gọ́dùmọ̀rè. Ẹ eré tí Ọlọ́run ọba ṣe fún mi, tó bá jẹ́ èèyàn ló ṣe ni, wàláì yóò gbowó lọ́wọ́ mi. Èsè tí kò tún búrẹ́dì láyà. Ẹ̀mí wọlé lónìí, ẹ̀mí ó yá, máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀. Elídàyà ìmùdá àtúrà tuntun èèṣà.
Ẹ ṣáà mọ̀ náà, ẹ ṣáà mọ̀ náà. Tí Jésù mi ṣe fún mi, wá wo oore tí Jésù mi ṣe fún mi, wá wo oore tí Jésù mi ṣe fún mi, tó bá ṣe wọ̀ ni wà lówó lọ́wọ́ mi.
Ẹ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá lónìí o. Ṣọ́wọ́nyá tún lè léyìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní Baltimore la fi kalẹ̀ sí o, nípínlẹ̀ tó ń jẹ́ Maryland, ìpínlẹ̀ tó sún métí omi lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Babalóńtà Digital Studio, níbẹ̀ la ti ń dá síta, la ti ń fọ́ síta, ló ti ń ṣe bámbàm, ló ti ń ṣe kòríkòrí, ló ti ń ṣe kàríkàrí. Tó bá yẹ pé gbà àkọ́kọ́ tẹ̀yìn ń jẹ́ ń wa lélẹ́yìí, orí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà o. Ẹ àwa máa ṣe Ṣọ́wọ́nyá ní Monday to Friday. Òní is Thursday. Ẹ ọ̀la lọ́jọ́ tó yẹ pé iṣẹ́ tán. Mo ní tó yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ lọ download radio application wa, ó wà lórí Google Play Store. Ẹ̀yẹn type Dayọ̀ Agboola rédíò síbẹ̀, ẹ download ẹ, máa gbọ́ wa léèlé ṣe kékékéké. Ọ̀rọ̀ jáde, àṣẹ gbọ́kadà tẹ̀lé lẹ́yìn, bóyá máa máa lọ nìyẹn hàn hàn. Àwọn ìbejì ayọ̀ náà ń kọrin yìí o. Àwọn kan ń pera wọn níbejì ọ̀ràn, ìbejì olóríire làwọn eléyìí, àwọn ọmọ téèyàn fi ń gbàdúrà fúnra ara rẹ̀. Táíwò àti Kẹ́hìndé Ayégbódù, Adégbódù, Adégbódù, èèṣà.
Jésù Kristi mo sábìọ́, ọ̀rọ̀ mi rò kó má jẹ́ gbé mi sókè
Bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa nà ní watch party. Ah!
Sẹ́ni tó lówó oníṣẹ́ fún ojú wa ló pẹ́ sí.
Gẹ́gẹ́ ojú wa ló pẹ́ sí.
Kò mà sẹ́ni tó lówó onígbàdúrà. Ojú wa ló pẹ́ sí. Ẹnìkan kẹ́sìn ẹnìkan rí lẹ́lẹ̀. Ọlọ́wọ́n bá ní pé kò yẹ ní.
Mo ní bẹ́ẹ̀ bá ṣe ń wọlé náà, ẹ máa bá wa kí arákùnrin Olúṣẹ̀san Abíọ́dún. Ó pé 50 ọdún lónìí. Ẹ máa bá wa kí, kẹ́ ẹ máa ṣe happy birthday, happy birthday to you, happy stomach escape. Ẹ máa bá wa kí pé láti Dayọ̀ Agboola Radio TV náà ní kẹ́ẹ̀tì máa kí àṣẹ́lì kó dùbà kó ṣá.
Ọ̀pọ̀lọpọ̀ kan ṣì kẹ́ni kan máa bá mi gbé sẹ́. Àlọ́wọ́ àtọmọ pẹ̀lú àlàáfíà. Ẹ wá pèrò pọ̀ kan ṣì kẹ́ni kan máa bá mi gbé láyé. Kò sẹ́ni tó lówó oníṣẹ́ fún ojú wa ló pẹ́ sí. Ẹ̀gbọ́n náà kò mà sẹ́ni tó lówó onígbàdúrà ẹ̀. Ojú wa ló pẹ́ sí.
Kò sẹ́ni tó lúwa ò ní ṣeré fún o. Ojú tèmi tiẹ̀ ló pẹ́ sí. Kò sẹ́ni tọ́lọ́hún ò ní gbàdúrà rẹ. Ojú tiwa yìí náà ló pẹ́ sí. Kásìmọ́ dúpẹ́ ní ipòkípò tá a bá wà. Rónkẹ́ Àlàbí Lucas, mo rí yín o, ẹ kú àbọ̀. Èé ṣàfíà lẹ́wà, mo rí yín àwùnàdé.
Ọlọ́run tó láyé. Ìgbà yìí ni wọ́n tó mọ̀ pé ìwọ lọ́lúwa. Ìgbà tó kó rẹ̀ tí ń ràn bí òun. Ìgbà yìí ni wọ́n tó mọ̀ pé ìwọ lọ́lúwa. Ọba tó ń gbénu Wúndé Aṣọ́lá tó ń gbénu Adélé Bọ̀ṣọ́gọ́. Bàbá àgbà, ọba tó ń gbé ilé ayé, ọba tó ń gbé pẹ̀kun ọ̀run.
Bàbá mi náà yìn ín àtòbára tìbí òkè. Ọba tí ń gbénú adélébọ̀ fọhùn. Ọba tó ní mọ́ ọbẹ̀ tí mo fi ń bẹ.
Àsìkò yìí ni wọ́n tó mọ̀ pé ìwọ lọ́lúwa. Ìgbà tó kó rẹ̀ tí ń ràn bí òun.
Àsìkò yìí ni ó tó mọ̀ pé ìwọ lolúwa.
Àkọ́bí nínú àwọn òkú, ọba tó ló ti kára bí ẹni ajẹrẹ, ọba táwọn òye ẹ̀dá òní sún láéláé, mímọ́ mímọ́ ọlálá ògo nínú ògo, àgbègbè Olódùmarè ọba. Ìgbà yìí láyọ̀ tó mọ̀ pé ìwọ lolúwa.
Ayé ilé.
Àsìkò yìí ni wọ́n tó gbà pé ìwọ lolúwa.
Bàbá wa Adébísí Adébáyọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀, ẹ mọ̀ kú jẹ́ mẹ́ta. Ṣálà àfíà lẹ́wà. Long time, God bless you, sir. Mo ní lórí ètò lónìí, ìkéde pàtàkì méjì ni mo ní. Àkọ́kọ́ ni pé ẹ máa bá wa kí arákùnrin wa Olúṣẹ̀san Abíọ́dún tó ń ṣọjọ́ bí ẹ̀ lónìí. Ó pé 50 years lónìí gẹ́rẹ́gẹ́. Ẹ máa bá wa wish ẹ̀ ní happy birthday pé ìgbà ọdún ọdún kan ni o. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. Àkọ́kọ́ rẹ̀ yẹn. Èkejì wa ń kọ́ o. Mo ní níjọ́ Sátidé, wọ́n ní ẹ wá gbóúnjẹ ọ̀fẹ́, free food, oúnjẹ ọ̀fẹ́, èso ọ̀fẹ́, everything lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́. Wọ́n ní ẹ wá gbà á ń bo. Ẹ jẹ́ ń gbó kọ ṣọ́ọ̀ṣì ń jáde. Ẹ yẹ́sìkẹ́. Ẹ mo sọ pé àwọn nǹkan báyìí làwa máa máa gbé jáde lórí ètò wa. Torí pé tọ́ ọ bá rẹ̀ débi ń pa tó o fún nǹkan tọ́lọ̀ ń fẹ́ ká máa ṣe rèé o. Ọ̀rẹ́ ní débi ń pa tó o fún lóúnjẹ bọ́lá yìí fi á mọ̀ sẹ́nu. Níjọ́ Sátidé ni o, láago 11 ọjọ́ Sátidé tó ń bọ̀ yìí, on the 29th of February, yẹ́sìkẹ́, níjọ́ Sátidé láago 11, ẹ jẹ́ á pàdé ńbẹ̀. Orúkọ church yẹn ni Living Word Ministries International. Living Word Ministry International. Àwọn náà máa ń pè ní Love in Action Worship Center. Ṣé kò wá fi hàn báwọn? Ọ̀ ìfẹ́ náà wà ń bẹ́ẹ̀, Love in Action. Love tó wà in action náà ṣe sọ pé káwọn èèyàn wá gbóúnjẹ lọ́fẹ̀ẹ́ o, ẹ wá gbóúnjẹ lọ́fẹ̀ẹ́. Àdírẹ́sì wọn ní 9816, 9816, Suite 1 and 2, Liberty Road, Randallstown. Tẹ́lá àti dé 9816, ẹ̀yin ẹ̀ ti rí tírélà bọ̀gìnì tán páàkì bẹ́ẹ̀ táwọn èèyàn ń gbóúnjẹ jáde ńbẹ̀. Ẹ wá gbóúnjẹ, ẹ wá gbóúnjẹ, ẹ wá gbóúnjẹ.
Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Rónkẹ́ Àlàbí Lucas, wọ́n ní happy birthday to you. Ẹ ṣeun, ẹ ṣeun. Mo ní ẹ̀ mọ̀ bá wa kí Abíọ́dún Olúyẹ̀sán Abíọ́dún tó ń ṣọjọ́ bí ẹ̀ lónìí. Ẹ mọ̀ bá wa ṣe happy birthday sí yẹ́sìkẹ̀. Ẹ mọ́ dẹ̀ gbàgbé, ẹ sọ fáwọn èèyàn níjọ́ Sátidé, ẹ jẹ́ àpàdé ní Living Word Ministry International, Love in Action Worship Center. Ẹ jẹ́ àpàdé ńbẹ̀, 9816 ní o Liberty Road, Randallstown, MD 21133. Wọ́n ń ṣe oúnjẹ ọ̀fẹ́ fáwọn èèyàn, oúnjẹ lápòlápò. Ẹ wá gba àlùbọ́sà, ẹ wá gba potato, ẹ wá gba èso, ẹ wá gba cucumber, ẹ wá gba watermelon, ẹ wá gba tomato, ẹ wá gba tarodo, ẹ wá gba ṣọ̀mbọ̀, ẹ wá gba tàtàṣé, ẹ wá gba ṣu, ẹ wá gbẹ̀wà. Gbogbo oúnjẹ ni ẹ wá gbà. Ẹni bàbá ló ń ta lónìí, ẹ wá bẹ̀. Lèésì kéńdì robọ́sà ẹ̀mí fi mí lẹ́nà. Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mò ń jíṣẹ́ Olúwa lọ́wọ́.
Surely Jesus the mercy.
Fàájì kẹlẹ́lẹ́ la wà. Thank God it's Thursday. Ọ̀la ló pín ọ̀sẹ̀, ṣùgbọ́n fàájì kẹlẹ́lẹ́ lára wà lọ́wọ́lọ́wọ́ yìí. Ká máa dansi, ká máa flanglaba, ká máa kloboloba sálẹ̀ yá.
He has given me authority to trample on snakes and scorpions and to overcome the power of the power of the power of the enemy. He has given me authority to trample on snakes and scorpions and to overcome all the power of the enemy. Nothing, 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 nothing will harm me, nothing.
Lókè lókè la máa máa lọ. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ, ọ̀tún ọ̀tún lòórùn ràn. Lọ́tún lọ́tún nìkan rẹ tó máa máa dọ́dọ̀ wa ìyé sàádé. Ẹ jó dáadáa, ẹ dáǹsí ẹ̀.
Torí náà ògo mi lè kú o, torí májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní èlé kú láyé.
Wíbẹ̀ ògo mi ẹ gbọ́dọ̀ kú o, torí májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láyé mi ni.
Èlé kú o, òṣùpá mi tó tàn látọ̀dọ̀jọ́.
Òṣùpá mi yóò bẹ̀rẹ̀ sí ní tàn ní, ògo mi ò lè kú fábàdà.
Ẹ tẹ́tí bẹ́ẹ̀ fẹ́ dí mi lọ́wọ́.
Ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ń wò mí, ògo yín kò ní kú láéláé. Ọ̀rọ̀ jáde, àṣẹ gbé dróònù tẹ̀lé lẹ́yìn àṣàdé.
Ayé bá gbógun dé, fèṣù bá halẹ̀, nígbà yẹn lọ́lọ́run Bẹ́tẹ̀lì á pa wọ́n run. Ògo mi kò lè kú o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ìràwọ̀ mi èlé kú, òṣùpá mi tó ń tàn yàtọ̀ lọ́jọ́ alẹ́. Oṣù ọ̀ èèyàn mẹ́ta tó wò mí yẹn gangan ni mò ń bá wí.
Èèyàn 100 tó ń gbọ́ mi ni mò ń bá wí, ògo yín ò gbúdọ̀ kú. Májẹ̀mú ṣe bẹ̀rẹ̀ nínú ayé yín ni. Mo ní ẹ máa bá mi kí Olúṣẹ̀san Abíọ́dún, ó ṣe 50th birthday lónìí. Òní ló pé 50. Ọmọdé ìpẹ́ dàgbà o. Ẹ lè pè wọ́n sórí ètò kẹ́ ẹ kí wọn lórí nọ́mbà tẹ́ ń wò lókè yìí, 4434102427. Ẹ pè wọ́n lórí ètò kẹ́ ẹ bá a kí wọn, kẹ́ ẹ bá wa kọrin happy birthday sí wọn. Èé ṣéde.
Ẹ lórí rédíò rẹ tẹlifíṣàn pé mo ti làlùyọ. Mo ti làlùyọ. Èmi ti làlùyọ. Lórúkọ
Èmi kan ti làlùyọ. Àwọn ìbejì, àwọn orin tó ń kọ inspiring song, orin tó ń wọ̀ mí lákìyànmí ara, ń wọ̀ mí lágbo ọlá ara, ń wọ̀ mí ládédayọ̀ ara èèlè.
Kí la wí? Mo ti làlùyọ. Mo ti làlùyọ. Èmi ti làlùyọ.
Mo ti làlùyọ, èyí tẹ́ ń wò mí náà, ẹ ti làlùyọ.
Mo ti ṣíwájú. Èmi ti làlùyọ. Tó jẹ́ pé lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi ọba. Èmi ti làlùyọ. Ohun táyé rí kan wí. Ohun tó wù wọ́n kọ́ sọ. Gbogbo ohun tẹ́ ẹ rí ẹ wí. Àlọ́ ohun tó wù yín ẹ sọ. Ọlọ́run ló gbé mi sókè.
Wọ́n lóhun tó bá wáyé kó wí, ohun tó bá wé èèyàn kó sọ. Ọlọ́run tó gbé mi sókè yóò jẹ́ ńlá lùyọ. Òwò náà jẹ́ sọ bẹ́ẹ̀ fúnra ara rẹ̀. Ẹnu ẹni la fi kan méje.
Màmá wípé àjíreta àjílọ jí atare ló fi rẹ̀ ṣépè. Ó jí láàárọ̀, ó lọ sáré jí atare, wọ́n wá ní mu, wọ́n wá ní ó lọ jíta, ó lóun òrè, wọ́n ló ríre, ó lóun ò ríre. Èmi ríre tèmi o, ẹnu ẹni la fi ń kọ mẹ́jẹ.
Ọ̀rọ̀ lẹ̀ àti jẹ lọ. Ẹyẹ máa kígbe àbò ṣéwù ẹ lọ sí mi. Àníṣe ẹyẹ máa gbógun sí wa, ọ̀rọ̀ yóò lágbájá. Ẹyẹ máa kígbe àbò ṣéwù ẹ sí mi. Torí pé Olúwa ló gbé wa jáde, ọ̀rọ̀ yóò láriwo. Mo ní má ti gbé wa jáde, ọ̀rọ̀ yóò láriwo. Ẹni bá tún gbógun sí wa, ìyá náà lẹ máa jẹ.
Torí
Ẹ̀sà tí mo lọ́wọ́ àtẹ̀dáhùn àti bàbá ò ṣe o.
Ó sálìbà kúndàrà àǹdẹ̀kúrẹ́ríà, ẹ̀mí ò ṣe ò ṣe, ẹ̀mí gbé wá, ẹ̀mí tún gbé wá. Ẹ wo, mo tẹ̀ síwájú lórí àwọn nǹkan kan tí mo sọ fáwọn èèyàn níjẹta. Mo ní ẹ̀yin tẹ́ mọ́ fi nǹkan rán yàn, ẹ̀yin tẹ́ mọ́ báwọn èèyàn gbẹrù wá láti orílẹ̀-èdè Nàìjíríà wá sí Western world, bóyá Amẹ́ríkà lẹ́ ń gbé bọ̀, àbí Europe ni, àbí Asia ni, àbí United Arab Emirates. Wọ́n ní ẹ dákun, torí pé àwọn nǹkan tó fi ránṣẹ́ yìí, wọ́n yìí pè wọ́n ní ọ̀dọ̀ wọn ń bí Nàìjíríà àti Áfíríkà lọ́hùn náà tí wọ́n ń pè wọ́n. Àwọn oògùn olóró tó fi ránṣẹ́, wọ́n ní ẹ máa ṣọ́ra. Wọ́n ní ẹ dákun, ẹ má bá yàn gba nǹkan kan. Ẹni bàbá ló ń ta ló sọ bẹ́ẹ̀. Ẹ má bá yàn gba nǹkan kan, ẹ má bá yàn gba nǹkan kan. Níjẹta mo gbé nǹkan kan sí ẹnìkan, wọ́n fi India àti ẹ̀lẹ́lẹ́ yìí náà ti mú wọn. India àmọ̀lú náà ní sẹ́ndì ẹ̀ ń wọ̀n sọ pé Nàìjíríà ni oṣù African side náà ni. Ẹ mọ̀ pé ilẹ̀ olóoru náà ti máa ń gbé gbogbo àwọn èso báyìí, ibẹ̀ gbogbo ẹ̀ pọ̀ sí. Àwọn igbó tó ń ṣe ládùúgbò mi gan, wọ́n yẹ ń fi sí under greenhouse ni. Ṣùgbọ́n Áfíríkà náà ti máa ń rí gbogbo ẹ̀, náà ti máa ń ṣoko ẹ̀ lọ tó máa lọ rárá lu acres sí acres máa lọ. Nǹkan mo sọ yìí, ẹnìkan báyàn gba invitation ni o. Inú invitation card yìí, wọ́n lọ kó igbó sínú rẹ̀. Cocaine náà kó nú ẹ̀ òye cocaine ẹ̀ náà dẹ̀ fi rán, ó lè mọ̀mọ́ ń pa ẹ̀. Ẹ dákun, àní kó sọ́wọ́ o, àní kó sọ́wọ́. Ẹ gbà ó rèé.
Ṣe ló ti lọ́jọ́ ọjọ́ yẹn tọ́ba ò tí ì ṣe tán nínú ayé Jósẹ́fù, àwọn tí ẹ̀ gangan ni wọ́n ta sóko ẹrú sílé olówó kan tó lọ́ba ò tí ì ṣe tán tó fẹ́ ṣe bẹ̀bẹ̀ nínú ayé Jósẹ́fù. Aya bàbá olówó yẹn ó tún fẹ́ kó máa fẹ́ wọn, ṣùgbọ́n Jósẹ́fù ò lè ṣe, ọba ò tí ì ṣe tán tó fẹ́ ṣe bẹ̀bẹ̀. Aya olówó yẹn ìyẹn tún parọ́ mọ́ ló bá sọ sínú túbú. Ṣùgbọ́n lọ́jọ́ ọjọ́ kan, ọjọ́ tọ́ba ti ṣe tán tọ́ba fẹ́ ṣe bẹ̀bẹ̀ nínú ayé Jósẹ́fù, Fáráò wà láàlá kan, kò dẹ̀ sẹ́ni tó máa tú. Olórí àgbọ̀tì ló wá rántí Jósẹ́fù.
Gbogbo èèyàn kan ló máa dàbí Joseph o. Gbogbo èèyàn sì kọ́ lórí ojú àánú tí Joseph rí gbà. Ẹ dákun, ẹ̀yin èèyàn wa, tẹ́ ń bá fohunkóhun rán yín láti orílẹ̀-èdè Nàìjíríà, yóò bá mọ̀ ọ́ sọ yìí o. Fún àwa Yorùbá tá a máa ń lọ Nàìjíríà tá a bá yàn gbẹ́rù, bóyá Amẹ́ríkà ló ń gbé lọ ní, àbí UK lọ́hùn-ún, àbí Asia lọ́hùn-ún, àbí United Arab Emirates, ẹ dákun, ẹ dákun, ẹ máa yẹ nǹkan náà bá gbé fún yín wò, torí pé àwọn èèyàn wa, ìwà ẹ̀ka ti pọ̀ nù wọn bí nǹkan míì. Nǹkan táwọn gan ò lè gbé wọn àgbélé ọ̀lọ́. Ẹ bá ń gbé fún bọ̀dá mi, bá ń gbé fún bọ̀dá mi. Ẹ dákun, everywhere á ti lé nísìnyí. Tó wáyé pé bọ́ọ̀bù náà lè wá fi sínú ẹ̀ ńkọ́, wọn á lò fẹ́ lọ pa àwọn èèyàn nínú pléènì. Ẹ dákun, ẹ máa check ohunkóhun tó wá gbé fún wa. Don't trust nobody. Sọ pé èmi mo sọ bẹ́ẹ̀, èmi gan má trust mi, àbí má trust mi o. Trust ara ẹ, kọ́kọ́ trust ara ẹ, but don't trust nobody. Ìdodo ọ̀rọ̀ nu, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ti ṣègbé. Ẹ kàn gbọ́ pé wọ́n wà ń lo èbó, ẹ gbọ́rò wọn mọ́, torí pé wọ́n ti mú wọn pé wọ́n gbé kokéènì. Àbí ẹwẹ́ ẹni tó fi envelope ránṣẹ́ sí yàn tó ti lọ to cocaine sínú ẹ̀. Kí la sọ pa eléyìí?
What shall we say about this? Huh? Kọ́lọ̀ wọn gbà wá lọ́wọ́ àwọn èèyàn wa, àwọn akóbáni. Kọ́lọ̀ wọn gbà wá lọ́wọ́ wọn o. Eh, eh. Eh, eh. Oh, oh. Ah.
Torí náà, ìwọ ló dá wa lọ́lá, Jèhófà gbé ọ̀gá. Ìwọ ló dá wa lọ́lá.
Woo.
Ṣé bí wọ́n ló dá wa lọ́lá, bàbá lókè á gbé ọ̀gá. Ìwọ ló dá wa lọ́lá, Jèhófà gbé ọ̀gá. Ó ń gbé wa lékè ṣẹ́gun fún wa, bàbá o ṣé o. Ìwọ ló dá wa lọ́lá, Jèhófà gbé ọ̀gá. Bógun ayé tilẹ̀ wálé, ìwọ ló gbé wa borí.
Olúwa ló ń dá wa lọ́lá, àgbéga. Ẹ bá a ṣe ń celebrate ọjọ́ bí Olúṣẹ̀san Abíọ́dún lónìí. Olúwa ló ń dá wa lọ́lá, àgbé ọ̀gá bàbá. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa share rẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa yín lè kánná, ẹ máa ṣe ní watch party. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa like ẹ̀.
Ojú ayé, gbẹ̀mí sókè káyé yẹmí, gbèjàmíjà kó má jẹ tẹ́. Ọmọ Ọlọ́run kì í jìyà, ọmọ Ọlọ́run kì í mú fó, ọmọ Ọlọ́run kì í mú ṣì, ọmọ Jésù kì í ráre. Jésù mo dé, mo báyé mi dé, bàbá mi ṣe, kó lójú tọ́ta, kọ́rọ̀ mi já sọ fẹ́ nílé ayé. Jésù Kristi mo sábìọ́, ọ̀rọ̀ mi rò kó má jẹ tẹ́, gbẹ̀mí sókè káyé yẹmí, gbèjà mi jà kó má jẹ kú. Ọmọ Ọlọ́run kì í mọ̀ṣì, ọmọ Ọlọ́run kì í mú fó, ọmọ Ọlọ́run kì í jìyà, ọmọ Jésù kì í ráre. Jésù mo dé.
Ọmọ Ọlọ́run ìmọ̀ọ́sì, ọmọ Ọlọ́run ìjìyà. N ò ní mọ̀ọ́sì, n ò ní mọ̀yà, ee, n ò ní jìyà. Bí n bá yẹ sọ̀hún, tó bá dùn mọ́ ìwọ náà máa fẹnu ara rẹ sọ. Torí pé ẹnu ẹni la fi ń kọ́ mẹ́jẹ. Ojú wa ló pẹ́ sí.
Kò mà sẹ́ni tó lúwa ò ní gbàdúrà. Ojú wa ló pẹ́ sí, ẹnìkan kẹ́sìn ẹnìkan rìn lẹ́lẹ̀, Ọlọ́run ọba ní pé kò yẹ ní. Ẹ̀gbọ́n ló ká máa dúpẹ́.
Wọ́n ní kò sẹ́ni tọ́lọ́run ò ní pé lóore, kò sẹ́ni tọ́lọ́run ò ní gbàdúrà rẹ. Ojú gbogbo wa náà lọ́pẹ́ sí. Ẹnìkan ń gẹṣin, ẹnìkan rìn lẹ́lẹ̀. Ah, kò sẹ́ni tọ́lọ́run ò ní ṣoore fún o.
Mo ti kọrin owó ọmọ pẹ̀lú àlàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ kan sí kẹ́mi kan máa bá mi gbé sẹ́. Àlọ́ owó àtọmọ pẹ̀lú àlàáfíà. Ẹ wá pèrò pọ̀ kẹ́sì kẹ́mi kan máa bá mi gbé láyé. Kò sẹ́ni tó lówó oníṣẹ́rẹ́ fún. Ojú wa ló pẹ́ sí. Ẹ̀gbọ́n náà kò mà sẹ́ni tó lúwo onígbàdúrà ẹ̀. Ojú wa ló pẹ́ sí. Bẹ́ẹ̀ni kan kẹ́sí bẹ́ẹ̀ni kan rí Ọlọ́wọ́ bá ló pẹ́ kó yẹ ní.
Bẹ́ẹ̀nìkan ń gẹṣin, tẹ́nìkan rìn lẹ́lẹ̀. Ọlọ́run ló dá àwọn méjèèjì sí o. Àtolówó àti mẹ̀kúnnù, Ọlọ́run ló dá àwọn méjèèjì. Olówó ni kò ṣèmí o, orí èèṣèlì ká.
Ìgbà yìí láyé ọ̀tún mọ̀ pé ìwọ lolúwa, Ọlọ́run tó láyé. Ìgbà yìí ni wọ́n tó mọ̀ pé ìwọ lolúwa. Ìgbà tó kó rẹ̀ tí ń ràn bí òun.
Ìgbà yìí la ó tó mọ̀ pé ìwọ lolúwa.
Ọba tó ń gbénu wúndé aṣọ́lá tó ń gbénu adélé bọ̀ ṣògo. Bàbá àgbà.
Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí.
Ọba tó ń gbé pẹ̀kun ọ̀run Olódùmarè ọba.
Tí ẹ bá wò ó níjẹta yẹn náà,
Ìgbà yìí ni wọ́n
ó sọ àwọn nǹkan kan tó yẹ pé
Àsìkò yìí ni
àwọn nǹkan tí ń darí ilé ayé tó o gbúdọ̀ mọ̀ tó jẹ́ fact ni. Ẹ́ẹ́n. Mi ì tiẹ̀ mọ̀ bóyá ká tún mú láti bẹ̀rẹ̀.
Àkọ́bí nínú àwọn òkú.
Tá a bá mú láti bẹ̀rẹ̀, yóò tún máa lọ, yóò máa pẹ́.
Ọba táwọn òye ẹ̀dá òní sún láéláé. Mímọ́ mímọ́ ọlá ògo nínú ògo. Àti ìtàn Olódùmarè ọba. Ìgbà
Wọ́n á mọ̀ mú wálé ọkọ̀ kan.
pé ìwọ lolúwa, Ọlọ́run tó ní wá. Àsìkò yìí ni wọ́n tó gbà pé ìwọ lolúwa. Ìgbà tó kó rẹ̀ tí ń ràn bí òwò. Ìgbà yìí láyé ó tó mọ̀ pé ìwọ.
Wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ máa ń mu sìgá. Ah, ẹ jẹ́ kí àwọn tán wọlé iná ń bọ̀. Ryan Sheriff, mo kí yín o.
Ojú òkóró ẹ̀kú àbọ̀ AB Graphics, mo kí yín, how are you? Wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ mu sìgá, wọ́n ní lung yín àmọ́ damage. Ẹgbọ́n ṣe lóòótọ́ ni? Ọ̀dà remedy wà lélẹ́yìí o. Wọ́n ní tẹ́ ẹ bá mu black tea, black tea, tíì tó dúdú, wọ́n ló máa ń prevent damage tó yẹ kó ṣe sí lung yín o. Ẹ kọ́lẹ̀, ẹ gbà bẹ́ẹ̀, ẹ lò ó, ẹ try ẹ̀. Wọ́n ní tẹ́ ẹ bá mu black tea, ó máa ń prevent lung damage tí smoking máa ń cause. Ẹ gbà pé téèyàn bá ti mu sìgá, tó bá ti smoke, lung ẹ̀ ló fi ń ṣe é hun. Kódà àwọn náà polówó sìgá, wọ́n ní smokers are liable to die young. Bóun náà yìí máa pè ọ́ pé wàá ra kínní o, tó o bá ti rà, tó o bá ti jẹ́ òkú, táwọn èèyàn sì lọ́ọ́ rà náà. Kọ́lọ̀ wọn máa gbà wá o, kọ́lọ̀ wọn gbà wá, may God gbà wá. Ẹyin wọ́n ní ẹ̀yin tẹ̀ mu sìgá tó yẹ pé bóyá ẹ ti ní lung infection, wọ́n ní ẹ bẹ̀rẹ̀ sí ní mu black tea o. Ẹ̀yin ẹ lọ sọ́jà kẹ́ẹ̀rí ra black tea kẹ́ ẹ mọ̀ mú, yóò ṣe àtúnṣe sí lung yín. Báwọn ọ̀jọ̀gbọ́n yẹ wínú o, èmi kí wọ́n kọ́ o. Wọ́n send rẹ̀ sí mi ni, wọ́n ní ká gbé lórí ètò àìsí ń gbé ẹ, àbí ẹ̀kọ́ ẹ̀rí máa jẹ́ mi nṣó, máa jẹ́ mi nṣó. Àwà.
To trample on snakes and scorpions and to overcome all the power of the enemy. He has given me authority to trample on snakes and scorpions and to overcome all the power of the enemy. Nothing will harm me. Nothing will harm me. Nothing, nothing will harm me. Nothing will harm
Wọ́n ní ṣé o mọ̀ pé tó o bá ń wúkọ́, tó ń wúkọ́, tó ń wúkọ́, tí kò yẹn ò lọ, tó o bá raise ọwọ́ rẹ méjèèjì, apá rẹ, tó o raise ọwọ́ rẹ sókè báyìí, tó o ka sókè, tó kọjá orí rẹ, wọ́n ní kàn ó dúró. Ẹ̀rẹ́ dánwò, èmi kí mo wí bẹ́ẹ̀ o, àwọn dókítà kan náà sọ bẹ́ẹ̀, wọ́n yìí send rẹ sí mi ni. Ó rèé, ẹgbàá.
I shall not want. The Lord is my shepherd, I shall not want. He maketh me to lie down.
Àwọn ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ nìyẹn báyìí ń kó wá lọ́sẹ̀ yìí rèé. Tí kò bá ń wú ọ, ìwọ kọ́ ọwọ́ rẹ sókè, ọwọ́ rẹ méjèèjì, bí ìgbà tó o bá fẹ́ ṣàlélúyà. Wọ́n ní kọ́ yẹn ó dúró o. Ẹ dánwò, miracle ni àjẹbí idán number one. Ìwọ wúkọ́ uncontrollably, ẹ raise up your two hands, ikọ́ yẹn máa lọ ni. Yes kẹ́. Àwọn fact tá à mú wá lọ́sẹ̀ yìí, ọ̀là tànbọ̀kì ọwọ́ miniskirt kan dánwò.
Snakes and scorpions and to overcome all the power of the enemy. Nothing, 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 nothing will harm me. Nothing, nothing will harm me. Nothing will harm me. Nothing will harm me.
Wọ́n ní ìjẹ́ ẹ mọ̀
Nothing will harm
Wọ́n ní ìjẹ́ ẹ mọ̀ pé tẹ́ ẹ bá lè gbìyànjú, tẹ́ ẹ wọnú Japan, tẹ́ ẹ wá rí passport Japan gbà, bóyá ẹ gbà citizen Japan, wọ́n ní nínú 195 countries tí ń bẹ lórílẹ̀ àlàyé, wọ́n ní ẹ lè wọ ibẹ̀ pẹ̀lú 190 láì gba visa. Ẹ́ àbí tí wọ́n sọ dáadáa? Ẹ jẹ́ tó tún sọ. Wọ́n ní nínú 195 countries tó ń bẹ lórílẹ̀ àlàyé, wọ́n ní tó o bá lè jẹ́ citizen Japan, tó o bá lè gba Japan passport, wọ́n ní o láǹfààní láti wọ 190 countries láì béèrè visa o. Kọ́ ọkàn mú passport ní kọ́ ọ mọ́ ọ lọ, kọ́ ọkàn mú passport ní kọ́ ní ó fẹ́ wọ any country in the world. Ẹ ó yà yín lẹ́nu. Ẹ Báyẹn ń jù sí wa náà làwa náà ń jù sí yín, ó yè mí gan lẹ́nu. Ìtókùn my mouth, ẹ bá rẹ́nu mi báyìí, mo làálẹ̀ ni, mo làálẹ̀ ni, wọ́n lè yàn lanú lẹ̀ bí ìgbà tó yẹ pé ah, àyájà mi lọ pa á. Nínú 195 countries tó wà nílẹ̀ ayé, tó o bá fi lè ní Japan passport, o lè wọ 190 countries láì lo any visa. Wàá kàn wọlé ní visa free access. Òun lè rí lórí ìwòran wa yẹn o. Ee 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 ẹ ẹ so ẹ lọ gbìyànjú. Gbogbo ẹ̀yin tẹ̀ ń lé American passport, American passport ń tẹ̀lé ti Japan lẹ́yìn ni o. Mo gbọ́ pé ti Switzerland gan, ó dà ń pé America gan tún tọ̀ lẹ́yìn ni, ṣùgbọ́n ti Japan, Japanese passport yẹn òun là kọ́kọ́. Tó o bá fi lè gbà á, tó o bá lè gbà á, country márùn péré ló kù tó o lè wọ̀ bẹ̀t ewébẹ́wẹ́ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ wàá máa wọ̀ ní 190 countries. Ah, straight away, no time wasting. Ẹ gbà.
Èmi ti lálùyọ. Kí la wí? Mo ti lálùyọ. Mo ti lálùyọ. Èmi ti lálùyọ. Lórúkọ Jésù.
Mo ti làlùyọ lórúkọ Jésù.
Mo ti ṣíwájú. Èmi ti lálùyọ. Tó jẹ́ pé lórúkọ Jésù.
Ẹ wò ó, bóyá ẹ mọ̀ ní o, ẹ mọ̀ rí pé àwọn èèyàn máa jẹ pineapple lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n á máa ra pineapple jẹ lórí àwọn Haúsá tó máa ń kiri. Ẹ rí i pé ikọ́ òfin bẹ́ẹ̀ rà pàǹtì. Ẹ ò lẹ́gbẹ́ yìí, wọ́n ní omi tó bá yọ láti ara pineapple, pineapple juice, wọ́n ní ó fi ìgbà 5 lágbára ju oògùn kọ́ tẹ́ mọ́ mu yẹn lọ o. Wọ́n ló dẹ̀ máa ń jẹ́ kí òtútù lọ àti flu. Ee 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 ee, kí n tuntun sọ? Ẹ kí n tún sọ? Omi pineapple juice is five times more effective than cough syrup. Five times more effective than cough syrup. It also prevents cold and the flu. Ẹ rèé dánwò bóyá kán wú ọ. Ìwọ mú pineapple, má sọ pé òun jẹ́ fún omi ẹ̀ kó o yọ juice ẹ̀ jáde kó o mú. Wọ́n ló wà five times more effective. Ee, àwọn dókítà náà sọ fún mi, wọ́n send ẹ̀ sí mi ni. Wọ́n ló dẹ̀ ń prevent òtútù. Tó òtútù bá mú yín, tẹ́ bá ti mú báyìí, ara rẹ̀ ó lè ní kóbíà kóbà bóyá jẹ́nu. Mo ní ọ̀rọ̀ yìí mọ́ látòrí ìtẹ́ tòní ọkọjá àbìkí àbù ọ̀là tọmọgì ọ̀ṣà prapra ee ọ̀fà náà wọlé èlé.
He has given me authority to trample on snakes and
Rónkẹ́ Alábí Lucas, wọ́n ní country márùn wo ló kù tí Japanese passport ò wọ̀? N ó find it out bóyá kétò tó parí, tí ìbádẹ́ lè rí, bóyá n ó ti ṣètò ọ̀tọ̀ lérí yẹn. Ṣùgbọ́n nǹkan mo mọ̀ ní pé nínú 195 countries tó wà lórí ilẹ̀ alààyè, Japanese passport máa wọ 190 ńbẹ̀ tí wọ́n ní béèrè visa. Ó fẹ́ wọ Nàìjíríà ni wọ́n ní béèrè visa, ó fẹ́ wọ Togo ni wọ́n ní béèrè visa, ó fẹ́ wọ Amẹ́ríkà ni wọ́n ní béèrè visa, ó fẹ́ wọ UK ni wọ́n ní béèrè visa. Àwọn country márùn kan náà sọ pé wọ́n gbọ́dọ̀ máa gba visa. Ẹ ìdí rèé tí passport wọn tó fi níye lórí, tó fi lórúkọ ju every other passport lọ. Kó tó lè rí gbà náà, wọ́n á scrutinize ẹ ọkọ̀ jábì kíáfù.
Not want. He maketh me to lie down in green.
Ẹ̀yin tẹ́ ẹ wà lórí Dayọ̀ Agbomídé Diamond, ẹ má bínú o, mi ò rí yín monitor o. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí Baba ló ń ta, mi ò lórúkọ yín ni o, ẹ má bínú o. Ẹ̀yin tẹ́ wà lórí Dayọ̀ Agbo Rédíò TV, Dayọ̀ Agboola Rédíò TV, mi ò lórúkọ yín náà ni, ẹ má bínú. Àwọn tó wà lórí Dayọ̀ Agboola nìkan ni mò ń rí yẹn, òun mo ṣe ń dá wọn lóhùn mọ́. Bóyá ẹ̀yin náà ń béèrè béèrè, bóyá ẹ̀ sọ̀rọ̀ tí ń rí, ẹ má má bínú o, ẹ gbà wá bẹ́ẹ̀ lónìí. Àwọn nǹkan tá a fi monitor yìí, ó ṣe kátikàti, ó ṣe kétékété, ó ṣe rẹ́bàràbà. Ẹ bóyá wù wọ́n náà ń ṣe o, a máa correct ẹ̀ láìpẹ́ láì jìnnà ó sáàdà.
Snakes and scorpions to overcome all the power of the enemy. Nothing, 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 nothing will harm me.
Lọ́sẹ̀ tó kọjá, mo mú ìròyìn arákùnrin kan tó jọmọ Nàìjíríà wá, Fẹ́mi Ọlọ́mọ́là, tó ń wa Uber ní Richmond, Virginia. Arákùnrin yìí ó ń wa Uber. Bó ṣe wá lọ, bó ṣe ń lọ, bó ṣe ń lọ, dírẹ́fà kan kọlù ú gbòòsà. Dírẹ́fà yìí ló wá yẹ kó dúró, kò dúró. Kàkà kóró kòró, kí ọlọ́mọlà tó bojú wẹ̀yìn, dírẹ́fà yẹn ti fò réré. Hit and run driver ni ló bá kí eré mọ́lẹ̀, ló bá ń sá lọ. Fẹ́mi Ọlọ́mọlà wá bẹ̀rẹ̀ sí ní lé o pé àá ọgbà mi l'Amẹ́ríkà nílùú tó lófin. Ó bá bẹ̀rẹ̀ sí ní lé lọ. Àwọn èrò tó wà nínú mọ́tò, ọkùnrin kan àtobìnrin kan, náà bá sọ fún Fẹ́mi Ọlọ́mọlà pé dákun, yí àsọ̀kalẹ̀, dákun, mọ́lẹ̀ arákùnrin mọ́, dákun, pé ọlọ́pàá, dákun, kámẹ́rà wà ń bẹ̀, wọ́n ó mú. Ẹ ṣáà mà wá Yorùbá, Tinubu ti bí wa, especially àwa tá a bá wá láti side Ìjẹ̀ṣà yẹn, kọ́lọ̀ wọn ràn wá lọ́wọ́. Fẹ́mi Ọlọ́mọlà ṣáà bẹ̀rẹ̀ sí ní lé mọ́tò yìí lọ, ó bẹ̀rẹ̀ sí ní jáná, ó ń jáná tó yẹ pé àwọn mọ́tò fẹ́ máa kọlù wọ́n. Ń gbò dáàrin kan, fúnra ara rẹ̀ ló mú fóònù ẹ̀ tó fi pe 911 o. Ló bá gbé fóònù lé àwọn yìí lọ́wọ́, àwọn Black Americans ní nọ́mbà ní wọ́n sọ fún 911 pé arákùnrin yìí o, àní kó drop wa o, kò drop wa. 911 náà sọ fún arákùnrin pé ó yá, dúró. Arákùnrin lòun ò ní dúró. Ká tó wí ká tó fọ̀, wọ́n sọ̀rọ̀ yìí lọ́wọ́ ni arákùnrin yìí gangan wà lọ fi mọ́tò kọlu mọ́tò míì. Ogun tójú ẹ̀ ẹ̀ tán kọlù ìtàn rọ̀ ọ̀nù kọlù ẹ̀, mọ́tò ẹ̀ ní insurance, Uber gan ní insurance, gbogbo ẹ̀ cover ẹ̀. Ṣùgbọ́n kọ́lọ̀ ń ràn wá ọmọ Nàìjíríà lọ́wọ́. Bó ṣe bẹ̀rẹ̀ sí lé mọ́tò yìí rèé o, tó gan-an á lọ ní accident pẹ̀lú àwọn èèyàn tí ń bẹ́nu ẹ̀. Ẹ sì mọ àwọn aráàlú yìí, tí nǹkan kékeré bá ṣẹlẹ̀ báyìí, orí ló fáwọn o, egun ẹ̀yìn àwọn ti kán o, àwọn ò lè rìnà mọ́, àwọn ò lè ṣe. Bọ́lọ́pàá yìí débẹ̀ nù, ó di nǹkan tí CNN gbé o, CNN gbé lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ń charge arákùnrin fún kidnapping, pé ó gbé èèyàn, ó ti jí èèyàn gbé, torí pàtàwọn yẹn làwọn fẹ́ sọ̀kalẹ̀, ó lòwò ní jíyàn sọ̀kalẹ̀, wọ́n count yẹn as pé ó ti kidnap wọn. Pé náà wọn bá sọ̀rọ̀ yẹn tó lòwò ní dúró, another ẹ̀sùn ni. Bó tún wá lọ kọlu mọ́tò, another ẹ̀sùn ni. Pé àwọn èrò tó wà ní Uber, wọ́n ní kó dúró, lòwò dúró, wọ́n ní kó ró, ó lòwò ró, kàkà kóró kò ró, another ẹ̀sùn ni. Uber ti wá fara wọn yọ o, wọ́n wá ní àwọn ò mọ́rákùnrin rí, kọlọ̀ mọ́ dára ẹ̀fá. Ẹ wo, ẹ jẹ́ fi díẹ̀ hàn yín lára nǹkan tó wà ń bẹ̀ kẹ́ tiẹ̀ gbọ́ báwọn tó wà nínú mọ́tò gan yẹ pariwo bọ́ yẹ kéré ro pé róró yìí gan wà lára nǹkan tó máa kó bá arákùnrin yìí. Ẹ dákun, mò ń bẹ̀ wá ní o, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ibikíbi tá a bá wà kí l'Amẹ́ríkà nìkan, ẹ jẹ́ á máa tẹ̀ lófin bẹ̀, ẹ jẹ́ á máa gbìyànjú, ẹ jẹ́ á máa tẹ̀ lófin bẹ̀, torí pé orílẹ̀-èdè wa ò dáa lọ́jọ́ káwa wà ń bí. Òfin tá a bá dà wá bá ń bì náà, ẹ jẹ́ á máa mú lò, ẹ jẹ́ á máa mú lò, ẹ dákun, ẹ jẹ́ á máa mú lò. Òfin tá a bá ti fi dá wa létí ń bí, ẹ jẹ́ á máa mú lò. Ká má sọ pé ẹ bá a ṣe ń ṣe ní Nàìjíríà rèé, bá a ṣe ń ṣe ńlẹ̀ ibì kan, èèwọ̀ bòmíì ni o. Ẹ bá wò, ẹ bá gbọ́, ẹ bá gbọ́. À ń gbàdúrà fárákùnrin kọ́lọ̀ wọn yọ nínú wàhálà yìí o, kọ́lọ̀ wọn yọ nínú wàhálà yìí. Ó rèé.
Oh, well, we gotta stop, baby, because I got four kids. I can't be riding like this. You can let us out.
Right. Hey, hey.
Yeah, you can let us out, babe. We We on, I don't know what street we on.
Oh, my God. Hey, bruh.
You can let us out, bruh.
Hey, bruh.
Bro, I can't let this guy go.
Oh my God.
We got you, man.
Hey, yo. Oh my God. Hey, son.
Hold on.
This guy hit me.
I begged that man to please stop. He kept going. That was the scariest moment of my life. Yeah.
Richmond 911, where's your emergency?
Hey, we in the Lyft and we just got hit. So the Lyft driver is following the person.
Okay, but you are going to need to stop in order to
He won't stop. He won't let us out either. 'Cause he want to catch the dude. And we running through red lights, like two people almost hit us.
Hey, yo.
I just want to get out. Like, I got four kids.
Tell him that he needs to stop.
Okay, he can hear you, ma'am. He can hear you. He can.
Oh! Oh! Ah! Oh my God, shorty!
What's happening?
Somebody just hit
Hey, yo. Yo.
Ẹ wò ó, tẹ́ ẹ bá ń gbọ́ lẹ́yìn, arákùnrin bẹ̀rẹ̀ sí ní sọ pé, "I beg you, I beg you, I beg you." Uber dẹ̀ sọ pé àwọn yọwọ́ tí wọ́n kú òun bẹ́ẹ̀ o, pé iṣẹ́ tí wọ́n rán ló ń jẹ́ yẹn. Gbogbo báwọn èèyàn dẹ̀ yẹn sọ fún pé kó stop, kó stop. Wọ́n ń record ẹ̀, wọ́n ń ṣe Facebook Live. Ee ee, ogun tó léèyàn láti Nàìjíríà tó tún léèyàn dé ìlú èbó, pé kọ́gun kó padà lórúkọ Jésù o. Wọ́n yẹn sọ fárákùnrin pé kó dúró, ó lòun ò ní dúró. Wọ́n ní kó ṣílẹ̀kùn fáwọn, ó lòun ò ní ṣílẹ̀kùn fáwọn. Nísìnyí báyìí, wọ́n charge ẹ̀ gẹ́gẹ́ bí kidnapper. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Wọ́n lè charge ẹ̀ as kidnapper báyìí lọ́wọ́lọ́wọ́ táwọn ṣe yìí. Ẹrú ẹ̀yìn ẹni tó bá charge as kidnapper, ẹ̀ mọ̀ nǹkan tí wọ́n ń ṣẹlẹ̀ sí. Apart from àwọn ọ̀dà kìíní, wọ́n lè ka ẹ̀sùn kan ní 90 kìíní kan count charge. Ah, kọ́lọ́hún ó bá a gbà á. Ẹ jẹ́ tó pìlẹ̀ lẹ́ẹ̀kan sí o. Ó dà pé lẹ́ẹ̀kan ẹnu yẹn ń tà sí. Ẹ jẹ́ àlò bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Oh, well, we gotta stop, baby. 'Cause look, I got four kids. I can't be riding like this. You can let us out.
Right. Hey, hey.
Yeah, you can let us out, baby. We We on, I don't know what street we on.
Oh my God. Hey, bruh.
You can let us out, bruh.
Hey, bruh.
Bro, I can't let this guy go.
Oh my God.
We got you, man.
Hey, yo. Oh my God. Hey, son.
Hold on.
This guy hit me.
I begged that man to please stop. He kept going. That was the scariest moment of my life. Yeah.
Richmond 911, where's your emergency?
Hey, we in the Lyft and we just got hit. So the Lyft driver is following the person.
Okay, but you are going to need to stop in order to what you said.
He won't stop. He won't let us out either. 'Cause he want to catch the dude. And we running through red lights, like two people almost hit us.
Yo.
Okay.
I just want to get out. Like, I got four kids.
Tell him that he needs to stop.
Okay, he can hear you, ma'am. He can hear you. He can.
Oh! Oh! Ah! Oh my God, shorty!
What's happening?
Somebody just hit us. He's trying to catch the man. We're on the boulevard now. I'm in pain. My whole side hurt.
Hey, bruh. Hey, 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 yo.
I beg you. I beg you.
Yo.
I need your help.
Yo, Sade.
But now as the driver is speed to catch you. Like, just let me out, huh?
Mo ní kọ́lọ́hún ó gbà wá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni o. Bá a bá ṣe wà lókè òkun, ìwà tá à ń wù Nàìjíríà tá a ṣe bí ìwà ni. Ẹ dákun, ẹ jẹ́ á máa yí padà tá a bá ti dókè òkun. Ẹ wò ó, mo nǹkan tẹ́mi mọ̀ torí èmi gan wà Uber, nǹkan mo mọ̀ ni pé Uber ní insurance lórí èrò tó gbé, ó ní insurance lérí driver. Ìwọ gangan tó wà ní mọ́tò fúnra rẹ, insurance gbúdọ̀ wà kí Uber tó gbà ọ́ pé kó máa wa mọ́tò. Tí tààrọ̀nù bá kọlù ọ́ tó sá lọ, insurance ẹ̀ á cover ẹ̀. Insurance Uber á cover àwọn èèyàn tó wà nínú ẹ̀, á dẹ̀ cover ìwọ gan. Kí wá ní ká máa lé mọ́tò lórílẹ̀‐èdè Amẹ́ríkà tó wá di pé àwọn arákùnrin bẹ̀rẹ̀ sí ní record, wọ́n tún pè 911 nù, wọ́n pọ̀ ọlọ́pàá. Arákùnrin lòun ò ní dúró ọ̀tìgbà tó wà lọ ní accident. Ẹ dákun, ẹ bá wa fi sádùá o, ẹ bá wa fi sádùá, ẹ bá wa fi sádùá, ẹ bá wa fi sádùá, torí Yorùbá bíi tiwa ni. Fẹ́mi Ọlọ́mọlà ni, ọmọ Ìjẹ̀ṣà náà pé, ọmọ Ìjẹ̀ṣà náà pé, torí àwa díẹ̀ díẹ̀ wọ́n ní ọmọ Ìjẹ̀ṣà ni. Ẹ dákun, ẹ bá wa fi sádùá, kọ́lọ́hún ó yọ́nú gbogbo wàhálà tó wà yìí o, kọ́lọ́hún ó yọ́nú ẹ̀, kọ́lọ́hún ó yọ́nú ẹ̀, kọ́lọ́hún ó yọ́nú ẹ̀. Ẹ wo, àníri jù báyìí lọ lónìí o. Tó tẹ́ wá wojú aago yẹn, rí i pé aago 3 ti lù. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ tó jẹun tí ọ̀sánwó náà, ẹ àdúpẹ́. Ẹ rí i pé àṣẹ advertisement wa lónìí, ṣùgbọ́n ẹ má gbàgbé o, mo ní ní ọjọ́ Sátidé, ìyẹn ọ̀túnla, ọjọ́ Sátidé ọ̀hún, ìyẹn ọ̀túnla ni wọ́n ń pè wá pé ká wá gbóúnjẹ ọ̀fẹ́, ẹ wá gbóúnjẹ ọ̀fẹ́, ẹ wá gbóúnjẹ ọ̀fẹ́ nínú chọ́ọ̀chì yìí o. Wọ́n ń pè chọ́ọ̀chì ní Living Word Ministry International Love in Action Worship Center. Ó wà ní 9816 Liberty Road, Randallstown, MD 21133 ní o.
Ẹ pe nọ́mbà tẹ́ ń wò lójú ìwòran yín, nọ́mbà bàbá ló ń ta. Ẹ pe nọ́mbà yìí. So ẹ bá pe nọ́mbà yìí, èmi á lè júwe fún yín. Ẹ ní bàbá ló ń ta ló ní ẹ wá. Ẹ pe nọ́mbà yìí, ẹ pa àwọn nọ́mbà yẹn. Ẹ gbogbo yín la pè. Ẹ wá gbóúnjẹ ọ̀fẹ́ níjọ́ Sátidé láago 11. Níjọ́ Sátidé láago 11. Tẹ́ bá ti débẹ̀, ẹ ti rí mọ́tò ńlá tá ń gbé ta, mọ́tò bọ̀bìgìnì, tírélà tá ń gbé síta. Living Word Ministry International, Love in Action Worship Center, 9816 Liberty Road, Randallstown, MD 21133 ní o. Ẹ jẹ́ á pàdé ńbẹ̀. Oúnjẹ ọ̀fẹ́, oúnjẹ ọ̀fẹ́, ẹ wá gbóúnjẹ ọ̀fẹ́, ẹ wá gba gbogbo oúnjẹ tẹ́ ẹ fẹ́ lọ́fẹ̀ẹ́, lọ́fẹ̀ẹ́, lọ́fẹ̀ẹ́ ńbẹ̀. Bákan náà, mo ní ẹ bá máa kí bàbá wa Olúṣẹ̀san Abíọ́dún tó pé 50 years lónìí. Ẹ bá wa máa kí, ẹ bá wa ṣe happy birthday sí, ẹ bá wa ṣe happy birthday sí. Ǹjẹ́ ojú tẹ́ fi ń wò wá yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Àwa láwọn máa wá, àyín láwọn bá ire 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 láwọn pàdé títí ìgbà tá a tún máa pàdé lórí ètò. Ẹ wò ó, láburú ò ní bá yín, ibi ò ní bá yín, ire ló máa máa jẹ́ tiyín. Orin wo ló yẹ kí n fi sí náà? Orin wo ló yẹ kí n jù sí? Òkè ni mo wà, ń ò gbúdọ̀ jábọ́. Ẹja máa gòkè lọ, òkè ló yẹ ká máa gùn, a gbúdọ̀ jábọ́. Adéròyà bá a jù síta. Òkè ni mo wà, mi ò gbúdọ̀ jábọ́, mo jábọ́ tì.
Ballad Mix.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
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 Olúwa ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Jésù ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Bàbá ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Lókè lókè lókè.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Ó ti gbé mi sókè.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Lókè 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 lókè.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Lelelelelele.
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 Àdèròyà ti dóde.
Everybody gbàjọ.
Àdèròyà ti dóde.
Everybody jíjó mi.
Àdèròyà ti dóde.
Everybody gbàjọ.
Àdèròyà ti